Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn.
Jésù wa, ìwọ là ń wò ó, adìlérí rẹ mú pé wọ́n yóò wà láàrin àwa tó péjọ lórúkọ rẹ. Ìwọ là ń retí, Ọlọ́run wa. Lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, lórúkọ rẹ ládàpọ̀ ò bàbá. Àfẹ́rí ọ láàrin wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ó lágbára.
Oyeye.
Ọlọ́run ọba ńlá jókòó tì.
Bẹ́ẹ̀ ni ó ní.
Bí ìbá ṣe ìyẹn,
Kí la fẹ́ máa sọ?
Ọlọ́run Àtúnfẹ́ rí ọ lónìí.
A fẹ́ rí ọ.
Torí
ní ìtàtẹ̀yìnwá. A tún rí ọ sí i.
Ìwọ nìkan ni.
Bẹ́ẹ̀ ni.
Wọn bá ti mú wa.
Àwọn ayé.
Wọ́n ti ru kò sí tí wọn ò rorò dókítà tán.
Bẹ́ẹ̀ ni o.
Kí mo sì ṣe?
Àbí?
Kí lẹ̀ṣẹ̀ mi?
Jẹ́jẹ́ ilẹ̀ kúkú ń lọ.
Jẹ́jẹ́ mi mo sì ń lọ. Àbí ṣé àti sòótọ́ ọ̀rọ̀ tún dogun báyìí?
Ó sú wa o.
Tó dogun.
Ó sú wa. Ara ayé wọ́n fẹ́ ọkọ̀ òótọ́ ọ̀rọ̀ wọn kò fẹ́ gbọ́.
Ara àwọn èèyàn kò tọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ara àwọn èèyàn kò tọ́ ọ̀rọ̀.
Òótọ́ ọ̀rọ̀ sì ni pé ká má sọ òun.
Kò ẹ̀ Òun mo fi sọ pé Jésù mo gbójúlé.
Á kúkú sọ. Ó ní alátìlẹ́yìn wa.
Ọlọ́run Jehovah nìkan la látìlẹ́yìn mi.
Bẹ́ẹ̀ ni.
Ní ewé wọn ò légbò.
Àbí?
Ká ní pé mo ká nípa bá ti ọwọ́ wa bọ ewé àbí egbò àbí àní baba aláwo àbá aláàfáà àbá ní wòlíì kan tọ́jọ́ pé òun ní í ṣiṣẹ́ wòlíì fún wa, wọ́n ti mú wa.
Egbò. Nígbẹ̀jọ́. Àbí ní kíákíá.
Ńgbà tẹ́ ẹ ṣe ńgbà tẹ́ ńgbà ẹ wá ṣèwádìí lọ sọ́tún, tẹ́ ẹ ṣe lọ sósì, Ńgbà tó wá rí pé iwájú lẹ̀ ń bá wa yìí, nǹkan jẹ́ ọ̀tán.
Wọ́n mú wa. Sósì, iwájú àtẹ̀yìn. Ó tán.
Èèyàn máa sọ fún yín pé ẹni tó rọ̀ wọ́n ọ̀pá.
Kò sẹ́ni tó lè pa.
Kò sẹ́ni tó lè pa.
Kò sí.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nù, Ọlọ́run àtúndúpẹ́.
A tún ti dúpẹ́ láàárọ̀ tòní.
Àwa tún rè.
A dúpẹ́.
Ó ń ṣe wọ́n bí ẹni pé kó kú.
Pé ká má tiẹ̀ wá láàárọ̀.
Pé ká tiẹ̀ má wà.
Tàbí ká tiẹ̀ gbọ́ròyìn kan pé
Ẹ a ní ńgbà ibi tí àárẹ̀ ń mú mi dé. Táwọn kan tó sọ pé Ọlọ́run mú un. Mo ní, "Ah, ah, Lórí kíni?"
Lórí kí ni?
Lára àwọn tá a fojú wò pé ọ̀dọ́ lórí ẹ̀rọ ayélujára nípa àtán bí gbogbo òótọ́ ọ̀rọ̀ yín ibi.
Ibo ló já sí? Àwọn aráyé ẹlẹ́nu màrí máa sọ.
Àwa náà tún rèé o.
Àtúntì dé láàárọ̀ tòní.
Òótọ́ ọ̀rọ̀ wa bí ó bá wa dé rè.
Bẹ́ẹ̀ ni, yóò bá wa débi tó dáa.
Yóò sì bá wa débi tó dáa.
Àmín, àmín, àmín.
Ìbànújẹ́ òkùnkùn ní dé bá wa.
Àmín o.
Ẹ lára pé àárẹ̀ mú àyè náà.
Ní ṣókí ni o, ní fẹ́rẹ́ jógí.
ní ṣókí Pé ní fẹ́rẹ́ jógí bá a sì wá pé ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ pé nǹkan ṣe dókítà Ọlámídé láàmú.
Bẹ́ẹ̀ ni, kókó kó lára tá a lè.
Bó ṣe wà lórí ètò yìí, wọ́n mọ̀ pé nǹkan ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀.
Àmọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bó tẹ̀ jẹ́ pé bá a ṣe parí ètò báyìí, àgbéjáde ní ká mọ́ rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwa rèé.
Ọlọ́run dára. Bẹ́ẹ̀ ni.
Ẹ ìjọba mọ̀ pé àwọn èèyàn kúkú mọ̀ nǹkan kan bá a ti sọ pé kinní yìí náà bá rẹ̀ ò ṣe yá.
Àbí?
Tó jẹ́ pé ìlú Àbújá rè wọ́n kọ̀ nǹkan sórí status náà ìlú Àbújá is not for poor people.
Lórí status. Rárá o, èmi tó mọ́ fáwọn ọ̀rẹ́ mi, ó máa rò pé kí ló sọmọ yìí?
N tí ó ṣe mí nígbà tí mo wà ní ìsàlẹ̀ lọ́hùn.
Tó máa ná 5,000 Sí 10 tó sì lọ Àbújá, téèyàn bá ṣọ́ra yóò ná 50,000.
márùn-ún sí 10. Yóò ọ̀nà 100,000.
L'Àbújá.
Àtúwá dúpẹ́. Lóòótọ́ àlọ́ olóṣèlú tí ń fún wa lówó, àlẹ́ nìkan níbì kan, àmọ́ Ọlọ́run pèsè fún wa.
Bàbá Ọlọ́run ni.
Ọlọ́run ò jẹ́ àkú sórí ààrẹ. Ǹjẹ́ ọ̀tá àwa tún rèé o.
Àwa
Àwa rèé o. Lórí ẹ̀ náà làwọn kan sì tún ti ń ké pé, "Ah, ẹ dákun, a nílò iye báyìí, a nílò iye báyìí." Nígbà mo tún rẹ́ nìyẹn láàárọ̀ lórí kìíní tí ń tún gbé, mo ní àdókítà, mo ní báwa láti aṣọ ẹ̀yìn ní nǹkan kan mi láti sọ fún ọ̀dà Lóòótọ́ ọ̀rẹ́ wà ní ìsìn.
Bẹ́ẹ̀ ni, àmọ́
fi àkáǹtì ẹ ránṣẹ́.
Bẹ́ẹ̀ ni, díẹ̀ náà tó nù nǹkan ní nǹkan.
Nígbà tí Ọlọ́run bá pèsè, á kúkú ṣe. Mélòó la yọ?
Bẹ́ẹ̀ ni, àbí?
Ìwọ tó o sì jókòó síbẹ̀ tó ò ní nǹkan kan ju pé kó o sáwọn kókó mọ́ tí ń bẹ lọ́wọ́ rẹ yóò tó ọtí.
Ilé ayé àfọwọ́bà fílẹ̀.
Má gbàgbé wípé ẹni ọba dìkún kù báyìí, ní tí ń bẹ ń bẹ ò ní jáde.
Ìmí ò ní wọlé. Bẹ́ẹ̀ ni, ìmí ò sì ní wọlé.
Eléyìí tó sì yẹ kó wọlé kò ní ráyè wọlé.
Láíláí.
Sì má gbàgbé wípé bọ́ ọba nawọ́ rẹ báyìí, tó nawọ́, tó nawọ́, tó olóòdì náà, ìwọ náà ò ní kú òlójú kan.
Bẹ́ẹ̀ ni. Láíláí, kò ṣeé ṣe.
Ò ní kú òlójú kan.
Kò ṣeé ṣe, ojú kan ni bí omi adágún.
Bí omi adágún náà lọ́ọ́ wà. Nítorí rò àwọn èèyàn kan wà rò pé àwọn làwọn ní gbogbo ẹ̀ tán.
Níbo? Láìsọ Ọlọ́run.
Láìsọ lọ́hùn, láìsọ lọ́hùn ní kẹ́ni.
Àbí?
Ọlọ́run ṣe wọn o, àwọn tí wọ́n pè wá, tí wọ́n gbàdúrà fún wa, adúpẹ́.
Bẹ́ẹ̀ ni. Àdúpẹ́ pẹ́ òkun.
Àwọn tí wọ́n sì pè wá tí wọ́n ṣe yègèdè, adúpẹ́.
Àdúpẹ́ o, àmọ́ rírì ẹ̀yin náà.
Ẹ̀yin olóṣèlú tẹ̀ sí ráwọn èèyàn náà pé wọ́n pè wá torí pé tọ́ àtúndúpẹ́ lọ́wọ́ ọdún náà.
Bẹ́ẹ̀ ni.
Àwa sì rèé báyìí, ẹ̀rí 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 òun bí ohun kẹlẹ̀bẹ̀, àmọ́ adúpẹ́.
Àbí? Adúpẹ́, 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 àmín.
àmọ́ wa ni. Àwa lẹ́sìn mọ́ rí.
Àmín, ẹ̀yin náà láti mọ̀ bá.
Ẹ̀yin látò máa wá bá.
Àmín.
Àti ẹ̀yin tẹ̀ ń wò wá tínú yín ń dùn, ìbànújẹ́ ò ní dé báyìí.
Àmín, àmín. Kò ní dé bá yín tọmọtọmọ.
Ẹ̀yin tẹ̀ sì ń wò wá tó jẹ́ pé inú yín ń bàjẹ́ náà, tọ́ àfàyín lọ́lọ́run lọ́wọ́.
Ẹ̀yin wà yín padà o.
Àmọ́ àdúrà wa ni pé kẹ́ ẹ tún máa rí wa wò.
Bẹ́ẹ̀ ni, àmín, àmín.
Torí bẹ́ẹ̀ tí ń rí wa wò sí, Ọlọ́run ó kúkú yí yín padà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òsì ní kú olórí òótọ́ tá à ń sọ yìí.
Bóyá. Láíláí, láíláí, láíláí.
Adégbéjú, wọ́n bẹ̀rẹ̀ ní ràbáyé ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìrì Ìwé ìròyìn Kaftan Post mọ́ kọ́ wà láàárọ̀ yìí.
Oh. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni. Ní fèrègèrè fìín.
Ẹ́ Adépéjú.
Bẹ́ẹ̀ tí ń pè mí, mò ń jẹ́.
Abẹ́rẹ́ àjẹsára COVID-19 tó tó mílíọ̀nù 1 ló bàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lóṣù tó kọjá.
Mílíọ̀nù 1 tán.
Ní n tá à ń sọ pé kò tíì tó.
Nìkan àwọn kan tí wọ́n bàjẹ́.
Mílíọ̀nù.
Mélòó gan ló wà nílẹ̀ tí mílíọ̀nù 1 bàjẹ́?
Mélòó ló wà nílẹ̀?
Ha, eléyìí tí wọ́n á yani lẹ́nu o.
Ó yà mí lẹ́nu. Ní tí kò tíì tó.
Bẹ́ẹ̀ ni, tí o ti ṣẹ̀kù.
Lọ́tọ́ sọ pé ó bàjẹ́.
Ha, báwo ló lè bàjẹ́?
Tọ̀.
Àbí ṣé iye ọjọ́ kan wà tó yẹ kó lò, iye àsìkò kan wà tó yẹ kó lò?
Ó dàbí ẹni wípé n tí wọ́n sọ ni pé bóyá àní ohun tí àfi tá a fi dáàbò bò ó tó, bóyá ó ti wá pẹ́ kọjá Àkókò tó yẹ kí.
bó ṣe yẹ lọ. Bẹ́ẹ̀ ni. Kò tiẹ̀
Ó jẹun tó bani nínú jẹ́ lọ́pọ̀. Ẹ̀yin ará ilé, ká tó kàròyìn, ẹ lọ gba abẹ́rẹ́ àjẹsára COVID-19.
Ó ṣe pàtàkì o.
Àdúrà ni ẹ wá dákun, ẹ̀yin tẹ́ ń pín abẹ́rẹ́ yìí, tẹ́ ń fún wa, ẹ ní sí orí ibú.
Àmín.
Ayé yín ò ní bàjẹ́.
Àmín o, ẹ mọ̀ lọ fún wa lélẹ̀ tó ti bàjẹ́ o.
Ẹ dákun, eléyìí tó ti bàjẹ́ òun, bóyá kẹ́ ẹ kó padà lọ.
Ẹ kú dà wọ́n nù.
Ẹ dà wọ́n nù ní, ẹ dákun, Abẹ̀yìn, abẹ̀yìn.
dà wọ́n sómi. Tó tún léwu.
Tó láwọn kan wà tó jẹ́ wípé kọlọ̀rọ̀ sí ẹ̀dá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lè Ìjọba àpapọ̀ wọ́n ti da abẹ́rẹ́ òun nù o.
máa fi gbowó.
Àwọn tún lọ kó
Wọ́n tún lọ kó o. Wọ́n tún máa lò fáwọn aráàlú.
Bá a bá rẹ́ nìkan tó ṣe bẹ́ẹ̀, ẹ máa wò pé Ọlọ́run bẹ lókè o, Ọlọ́run ó múrú ẹni bẹ́ẹ̀ o.
Ọlọ́run mọ Àmín.
Ó ti jáde báyìí.
Ha, mílíọ̀nù 1.
Mo sì mọ̀ pé ìjọba àpapọ̀ ò ní fi wọn ò ní wọ́n kó wọ́n sì lọ pa àwọn lọ dànù, wọ́n lọ dànù, wọ́n bàjẹ́ ni.
Wọ́n lọ dànù tàbí wọ́n bàjẹ́.
Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ wá rò wípé tí wọ́n bá wá ránṣẹ́ ẹ lọ dànù, ẹ lọ dànù, tẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ wá lẹ́ fẹ́ ẹ fẹ́ jèrè, ẹ fẹ́ mú ìfà tí wọ́n fà yìí kò dá.
Tẹ wá kó bẹ́ẹ̀. Mú bẹ́ẹ̀. Ẹ fẹ́ máa gbowó wọlé sápò tí yín.
Ẹ dákun, wọ́n bẹ̀ yín, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ̀ yín báyìí. Kọ́ bá wàá jẹ́ pé ọba jáde yín lójú tán,
Ẹ̀bẹ̀ lábẹ́ Ẹ wàá mọ̀ bẹ̀bẹ̀.
Ẹ máa máa bẹ̀bẹ̀ tọ̀ bí ìhun ṣe rí lápá bẹ̀ ọ̀nà.
Ọ̀dà, Ọlọ́run á kú ṣàánú wa lórílẹ̀‐èdè yìí.
Àmín.
Àwọn aṣòfin àgbà ní kí ìjọba àpapọ̀ kí wọ́n wá nǹkan ṣe sí gbèdéke tí wọ́n gbé lórí Nàìjíríà pé a gbọ́dọ̀ wọ United Kingdom. Wọ́n ní pé kí wọ́n wá nǹkan ṣe sí i pé torí àwọn tó jẹ́ pọ́n fẹ́ báwọn ẹbí wọn ṣe kérésì àtàwọn nǹkan míì.
Kérésì Àló lẹ́nìkan sẹ̀, ó lẹ́nìkan tí mo gbé wá sórí ètò Sówónyá lọ́sẹ̀ tó kọjá.
Bẹ́ẹ̀ ni.
Ó wù láti wá sórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti wá sọdún, àmọ́ gbà wọ́n ti gbé igi lé.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà sọ fún àǹtí, ẹgbẹ́ kò sọ̀hún.
Ẹgbẹ́ lè
Irú àwọn tó jẹ́ pé àwọn èèyàn kan sì ń rò pé dókítà Ọlámídé afẹ́ràn lọ abroad báyìí tí wọn mọ àwọn èèyàn ọ̀hún, àmọ́ èmi mọ̀ pé wọ́n ń ronú ẹ̀ lọ́wọ́.
Àbí?
Ẹ ńgbà wọn bá gbé wọn, ẹni tá a kú fẹ́ràn lọ, wọn kú ti gbégi lé, ẹ dákun, ẹ gbé kú o.
Ẹ dákun.
Ẹ̀yin tẹ̀sí fẹ́ràn wa lọ náà, ẹ dákun, ẹ má ròyìn o, ẹ ti ẹ̀kọ́kọ́ process visa wa náà, nígbà wọn bá gbé kú àmọ́ lọ. Èyí yóò ròyìn Kaftan Post mọ́ wà láàárọ̀ yìí, èmi pẹ̀lú ọ̀fìnkìn mi, Buhari ààrẹ wa, Ó ti fọwọ́ òsì júwèé lé fún àwọn adarí àjọ AEDC látàrí ìyanṣẹ́lódì. Àwọn oní ń pè ní AEDC? Àwọn àjọ tí iléeṣẹ́ tí ó ń rí sí ìpínnáká ní ẹ̀ka Àbújá. Àwọn òṣìṣẹ́ wọn, wọ́n yanṣẹ́lódì. Eléyìí la sọ̀rọ̀ lórí ẹ̀. Torí tá a bá wí, ẹ pè dókítà Ọlámídé ẹnu ẹ̀ mú.
Àbí?
Ẹ pé kọ̀mọ̀jú kinní kan lọ.
Bẹ́ẹ̀ kò sì rí bẹ́ẹ̀.
Kò sì rí bẹ́ẹ̀. Òótọ́ ọ̀rọ̀ ò ní pé a máa sọ̀rọ̀, á sọ̀rọ̀ lórí ilé tá a bá ti débẹ̀.
Ó ṣe pàtàkì ká tẹ̀ sọ̀rọ̀ lórí
Ó ṣe pàtàkì, kí ló fà á táwọn òṣìṣẹ́ wọn tí wọ́n fi bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì? Ẹ gbọ́. Kí ló mú tó fi jẹ́ pé ìjọba àpapọ̀ ní gbogbo àwọn management wọn, ọ̀yá ẹ sáà kí wọn, ẹ gbọ́.
A gbọ́. Nínú ìròyìn Kaftan Post mú wá báyìí, ọwọ́ ọlọ́pàá ti tẹ awakọ̀ tirẹ́là tó gbá àwọn akẹ́kọ̀ọ́ 14 nílùú Èkó.
Ó yà, ó burú jáì.
Ó burú, ó ṣe ní láàánú.
Nígbà wọ́n sọ, wọ́n ní black letter ló jẹ́ fún wọn, lẹ́tà dúdú. Ah, ó burú jáì.
Ọjọ́ burúkú, èṣù gbomi mú.
Èṣù gbomi mú.
Ó ga, àwọn ọmọ ọlọ́mọ.
Kọ́lọ́hún dákun, kọ́lọ́hún dákun kó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín.
Ètò ìrìnnà wa, ìgbòkègbodò ọkọ̀ wa mẹ́hẹ.
Ó mẹ́hẹ, ó
Ètò ààbò là ń pariwo pariwo pariwo. Àwọn èèyàn tí ń kú láti bí ìjàmbá ọkọ̀ lórílẹ̀‐èdè yìí kò lóǹkà.
Wọn ní yé o, lójoojúmọ́ sì ni.
Kọ́lọ́hún ṣàánú wa.
Àmín.
Àṣewọ̀n Nàìjíríà ó tún já wálẹ̀ sí o pẹ̀lú 0.08% lẹ́yìn tí ìwọ̀n rẹ̀ jẹ́ $41.085 billion. Inú ìwé ìròyìn Kaftan Post náà ni mo ti jíjá wálẹ̀ yìí ní ṣá.
Lágbára, ó tún ti já wálẹ̀. Ó ga. Lójú ìròyìn Daily Post tí mo wà báyìí, ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì tí a mọ̀ sí ASUU, wọ́n ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó kàn pẹ̀lú bí ọ̀sẹ̀ 3 tí wọ́n fún ìjọba àpapọ̀ ti kù. Wọ́n ní àwọn tún máa máa lọ sáwọn ilé ẹ̀kọ́ fásitì wà lórílẹ̀‐èdè yìí, àwọn sì mọ̀ ṣèpàdé pẹ̀lú àwọn adarí ASUU kọ̀ọ̀kan. Tán bá ti sọ̀rọ̀ tán, tán sọ nǹkan tán fẹ́, àwọn ò mọ ìgbésẹ̀ tó tún kàn. Ẹ mọ̀ pé láìpẹ́ yìí la sọ pé wọ́n fẹ́ lọ fún ìyanṣẹ́lódì.
Ó yé mi. Òun tí mò ń wọ̀ ẹ́ báyìí.
Ó ga.
Kí láti sọ̀rọ̀ Nàìjíríà sí?
Àwọn ọmọ ọlọ́mọ.
Kí láti sọ̀rọ̀ Nàìjíríà sí? Kí láti ṣe ọ̀rọ̀ yìí sí?
Àbí?
Àwọn kan sì sọ lánàá, wọ́n láwọn dá, wọ́n láwọn ẹgbẹ́ òṣìṣẹ́, wọ́n lẹ́ṣẹ̀ ajá anúwèé lásán ni wọ́n tí ò lè bùyàn jẹ.
Wọ́n lè bùyàn jẹ́.
Wọ́n ní bí wọ́n bá ti lọ báyìí, bí wọ́n bá ti fún wọn lówó ní tiwọn, tí wọ́n ti ṣẹ́tù wọn, wọn ò mọ tàwọn ọmọ ẹ̀yìn wọn mọ́.
Ó parí.
Mo sì rántí lóòótọ́ ńgbà náà lọ́hùn, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ha nígbà náà lọ́hùn. Àmọ́ ńgbà táwọn náà déjọba, tọ́ Ó ṣe bó ṣe wù Ohun tẹ́ ń jà fún pé kò dájọ́ kìíní àná, àwa gbé yín dépò ọ̀hún tán.
Àwọn náà ṣe bó ṣe wù wọ́n. Ó lágbára. Ẹ wá gbàgbé gbogbo akitiyan tí yín gan.
Gbogbo Akitiyan tí nígbà náà lọ́hùn, tó jẹ́ pé mo rántí nígbà ìjọba Jonathan nígbà yẹn lọ́hùn, ẹ̀yin lẹ̀ ń fò sókè, tẹ̀ ń fò sódò, Tẹ̀ ń kúrú, tẹ̀ ń ga.
Lẹ̀ ń kúrú, lẹ̀ ń ga.
Ẹ̀yin yìí náà lẹ́ni wọ́n lọ strike, tí wọ́n lọ ìyanṣẹ́lódì bí ẹni máa kú Látàrí wípé ẹ fẹ́ kí, àmọ́ ńgbà yín wá dépò tán, Ẹ tiẹ̀ fọwọ́ lẹ́rán tún nìyẹn.
Nígbà náà. Ẹ wá fọwọ́ lẹ́rìn ẹ̀ wòran.
Ká ní pé wọ́n bá fọwọ́ lẹ́rán ṣe báwọn tí wọ́n ń ṣe kí n ṣe bí wọ́n ṣe lè tọ́jà. Ẹ̀yin náà lẹ tún wá ń dákú.
Ha, ìwà ìbàjẹ́.
Ẹ wá ń wá àwọn ìdí tí ò jọra wọn, ẹ wá fi ń gbé ìwà ìbàjẹ́ lẹ́sẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó ga, ó lágbára.
Yorùbá bọ̀, wọ́n ní pé ẹni tó bá jẹ́ tálíkà, ìwà oníwà ní í hù.
Àbí tó bá ti lówó báyìí.
Bó bá ti lówó, nǹkan wọ́n léèyàn mẹ́ta lèèyàn ò lè confuse láyé láfíríkà bíi àkọ́kọ́ Nílẹ̀ adúláwọ̀, àkọ́kọ́ òun ni obìnrin tó bá fall in love, tó ti wà ní ìfẹ́ ẹ kò sí tẹ́ ẹ lè sọ gbọ́.
Nílẹ̀ adúláwọ̀. Tó
Ẹnì kejì, òun náà lọkùnrin tó bá ti lówó lọ́wọ́ tàbí tó bá ti wà ń pò, kò sí tẹ́ sọ.
Ó parí, Kò sí.
Ẹnì kẹta lẹni ńlá àwọn obìnrin tí wọ́n bá ń tẹ̀lé pásítọ̀, kò sí ohun tẹ́ sọ fún.
Nǹkan tí pásítọ̀ bá sọ ni bàbá wa ń Olúwa.
Bàbá wa ní Olúwa n ti ń bà wá jẹ́ nu.
Ó ga.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ọmọléèwé dówẹ̀ márùn pẹ̀lú àwọn alábòjútó mẹ́ta náà ni wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ti sọ báyìí. Lẹ́yìn yìí, ìfarajì rẹ̀ ó ti mú ìyàtọ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ Muhammadu Buhari ló gbóṣùbà fún Lai Muhammed fún ọjọ́ bíi 70 ọdún. Wọ́n ní ìfarajìn bàbá.
Bẹ́ẹ̀ ni, àwa gan mọ̀ tí bàbá ń ṣe látẹ̀yìnwá.
iṣẹ́ takuntakun bàbá tí bàbá ń ṣe Wọ́n ló ti mú yàtọ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà.
Kò pọ̀ kẹ̀.
Kò pọ̀ kẹ́.
Bàbá láìláì.
Bàbá tẹ̀gàn sí ní Tẹ̀gàn ní Ká mú tẹ̀gàn kúrò.
Bẹ́ẹ̀ ni o. Tẹ̀gàn ní. Bẹ́ẹ̀ ni.
Ká tún fi tẹ̀gàn sí.
Bàbá ń ṣe àwọn ṣe bẹbẹ. Yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, bàbá ń ṣe bẹbẹ.
Ní gbogbo ohun tí bàbá ń ṣe lórílẹ̀‐èdè.
Bẹ́ẹ̀ ni, tá a sì rí.
Tá a sì rí.
Tá a tún kà.
Tá a sì ń Tá a ń gbọ́.
Tá a ń gbọ́. Bàbá, ẹ kú iṣẹ́.
Ẹ kú iṣẹ́ o, a sì kí yín kú.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ bí.
Ọjọ́ bí 70 ọdún, 70 years, tẹ́ ẹ sì wà nípò.
Ó lágbára.
Láì tí ì retire.
Ẹ̀mí wá gùn.
Nìṣó ńlẹ̀.
Lójú ìròyìn Daily Post, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Ọọ̀ni ti ìlú Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì ti sọ̀rọ̀ o. Bàbá ní ìṣọ̀kan àwa Yorùbá káàkiri àgbáyé ó ṣe pàtàkì. Bàbá ṣe pé ọdún 6 lórí ìtẹ́ bàbá wọn ni.
Jẹ́ àkí bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí aláyélúwà.
Àjúbà o.
Ọ̀ọ̀nìrìṣà.
Ọ̀nìrìṣà Ọ̀jájá.
Ọ̀jájá Ìkejì, Ọba Ògúnwùsì Ẹni ìtàn Adéyẹyè.
kejì. Ẹni ìtàn. Kábíyèsí o.
Kábíyèsí o, aṣífìlà forí adé.
Bẹ́ẹ̀ ni.
Adọ̀bálẹ̀ forí adé. A wí pé ọdún 6 yìí, ìtura ló bá dé.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Ọdún tẹ́ẹ̀tù máa wá lò, ìtura ní ọmọ bá dé o.
Àmín, àmín.
Ọlọ́wọ́n wà wo ti eléyìí tẹ́ ẹ sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí wa Ọ̀ọ̀nìrìṣà tí Ilé Ifẹ̀, Ọlọ́run wà jẹ́ kí ìtura kó dé bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yóò wá jẹ́ kí gbogbo nǹkan tí ilẹ̀ Yorùbá ń fẹ́ ní rere kó dé bá wa.
Àṣẹ.
Yóò wá fi ìṣọ̀kan tẹ́ ẹ pè fún yìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣayẹyẹ ọdún 6 lórí ìtẹ́, Yóò wá fi ìṣọ̀kan, yóò wá fi jogún fún wa.
Bẹ́ẹ̀ ni. Ọdún kẹfà. Bẹ́ẹ̀ ni. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Èmi ò gbọ́ tiẹ̀, ìwọ ò gbọ́ tèmi, kò ní í ṣẹlẹ̀.
Àṣẹ.
Ìrùkẹ̀rẹ̀ ọba ọ̀dà arúgbó o.
Àmín, àmín, àmín.
Lágbára Ọlọ́run, lágbára gbogbo àwọn onílẹ̀ pátápátá, lágbára Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lójú ogun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, olóyè ayò, Ọya àti gbogbo àwọn òòṣà tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá porogodo.
Bẹ́ẹ̀ ni. Pátápátá.
Ọlọ́run wà dákun àti ìṣẹ̀dálẹ̀ Ilé-Ifẹ̀, yóò jẹ́ kí gbogbo ohun tẹ́ ẹ bá ń tò ní dáadáa kó máa tò, kó máa gún gẹ́gẹ́, kó máa gún gẹ́gẹ́.
Ìlú àtúbà, ìlú àtúnṣe o.
Yóò túbà, yóò túṣẹ́ o.
Àṣẹ.
Kábíyèsí o.
Ẹ̀pẹ̀ kése.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ ṣeun.
Yes.
A ti ṣèyí òun torí kábíyèsí.
Àti ṣe. Bẹ́ẹ̀ ni.
Èèyàn ńlá ni.
Èèyàn ńlá ni.
Àwọn èèyàn sì máa wo, àwọn èèyàn sọ̀rọ̀ wọn fún wa pé kí n táwọn ọmọ yìí ṣe fún
Ó lágbára.
Nínú ìwé ìròyìn Kaftan Post tí mo wà, Nàìjíríà tún ti ṣe àkọọ́lẹ̀ èèyàn mẹ́ta míì tó ní ẹ̀yà Omicron yìí ti COVID-19. Bákan náà, nínú ìwé ìròyìn The Nation, Adépéjú, ẹ ṣe àtúnṣe ìwé òfin báyìí láti lè fún àwọn obìnrin ní àǹfààní sí i. Rẹ̀mí Ṣónáyà ló sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ránjú sí.
Bẹ́ẹ̀ ni o.
Torí mo rí pé o ti gbójú wò mí, èyí ni ó sì ṣe kí ni ní ọ̀wọ̀ ẹ̀ létí. Nínú ìwé ìròyìn The Nation kan náà, má bínú, ẹ fún wa láàyè láti jẹ́ kí Àmọ̀tẹ́kùn ó lágbára sí i. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ìwọ̀ oòrùn lẹ̀ yìí ni wọ́n sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Má bínú o, jẹ́ǹka tìwé ìròyìn Daily Post yìí náà, àwọn èèyàn 42 iná ni wọ́n tún sun láàyè ní Sókótó láìsí ẹnìkan tó sọ̀rọ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Shehu Sani náà ló kérora wípé ó burú jáì.
Ó ga, ó ga.
Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn Punch ni wọ́n ti sọ eléyìí pé àwọn agbébọn wọ́n ya bo àwọn agbègbè kan ní Imo, wọ́n gbẹ̀mí èèyàn méjì, wọ́n tún bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Nínú ìwé ìròyìn Punch kan náà, Adépéjú, ó lágbára o. Ó wá jẹ́ pé àwọn orílẹ̀-èdè míì ni wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ̀bẹ̀ fún abáyìí.
Ó ṣe ní láàánú.
Tọ́ ọyọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mìíràn kúrò nínú ìfòfindè ìrìn àjò. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ló sọ bẹ́ẹ̀?
Archbishop Canterbury náà ni ó sọ bẹ́ẹ̀ fún ìjọba orílẹ̀-èdè UK. Ẹ jẹ́ ká máa fìyún ká fi bọ́ sí òkè lọ, bá padà dé ká wá nà ń bẹ́ ní rabaji gan. À ń lọ.
À ń bọ̀ àti dé.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà, Kaftan TV Yorùbá ni mò ń pè rí ẹ. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń pèrè ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀.
Tọ́ ẹ jẹ́ á tètè kí àwọn aráalé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ará ilé, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ǹjẹ́ Ti Gbọ́ ń dé sí ojú ìwòran yín láti ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gba àwòbọ̀, ibi tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi náà yí padà, Adégbìtẹ́ Adépéjọ, ọmọ yín náà ní nílùú Ọ̀ṣun, nílùú Èjìgbò Mẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, torí a ó tún máa ka àwọn ìròyìn tá a ti kà lẹ́ẹ̀kan, á máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan sí etí ìgbọ̀nyín.
Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rè apọ́nbẹ́pọ̀ represent MC tó gba skiyaski miss kiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ojúlówó ọmọ ẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò lóde ń jọ sí náà ló kí n pé kí ẹ tún ku ìjókòó, ẹ sì kú ojúmọ́ báyìí. Nínú ìwé ìròyìn Kaftan Post tí mo kọ́ wà láàárọ̀ yìí, níbi tí wọ́n ti sọ pé abẹ́rẹ́ àjẹsára eléyìí tí ó lé ní mílíọ̀nù 1 náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó tún bàjẹ́ ní oṣù tó kọjá yìí. Wọ́n ní kò dín ní abẹ́rẹ́ àjẹsára COVID-19 eléyìí tí ó tó mílíọ̀nù 1 eléyìí tí ó jẹ́ pé ó bàjẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní oṣù tó kọjá léléyìí tí ó sì jẹ́ pé wọn kò tí ì lò wọ́n bí tí wù kó mọ rárá, gẹ́gẹ́ bí ìdí eléyìí tí wọ́n ṣe ìwádìí rẹ̀ tí ó fi léde, ìyún àwọn Reuters. Gẹ́gẹ́ bí ìròyìn tún ṣe sọ, wọ́n ní ní ọ̀wọ́ báyìí, wọ́n ní àwọn ìjọba ní orílẹ̀-èdè ní ẹkùn adúláwọ̀ tí ó jẹ́ pé àwọn èèyàn rẹ̀ tó bílíọ̀nù 1 lélẹ́yìí tí ó sì jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ní àwọn èèyàn tí ó pọ̀jù tí ó tó 200 million, yíyún mílíọ̀nù lọ́nà 200 náà ni ó jẹ́ pé àwọn èèyàn rẹ̀ tí wọn kò tí ì ju ìdá 4 lọ nínú ìdá 100 yìí, 4% náà ni wọ́n ti gba abẹ́rẹ́ àjẹsára ọ̀hún, gẹ́gẹ́ bí WHO, yún àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ètò ìlera ní àgbáyé, bí wọ́n ti sọ. Wọ́n ní bí ẹ bá gbàgbé pé kí tún ni wọ́n ní abẹ́rẹ́ àjẹsára AstraZeneca ọ̀hún náà eléyìí tí ó jẹ́ pé àgbà láti orílẹ̀-èdè Yúróòpù lẹ́lẹ́yìí tí ó sì jẹ́ pé láti ara COVAX náà ni wọ́n ti bẹ́ẹ̀ tí wọ́n ti bá wa gbé wá sí orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó jẹ́ pé mílíọ̀nù 1 rẹ̀ ni ó ti bàjẹ́ báyìí. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú, wọ́n ní kíni ẹ wọnú ìwé ìròyìn Kaftan Post eléyìí tí ó jáde láàárọ̀ ilẹ̀. Nígbà tí mo mú eléyìí náà ní pápápá, ààrẹ Muhammadu Buhari wọ́n ti fi ọwọ́ òsì júwèlé fún àwọn adarí àjọ AEDC látàrí ìyanṣẹ́lódì yún àwọn àjọ tí ó ń pinnáka ní ẹ̀ka ti Àbújá. Ààrẹ Muhammadu Buhari náà ni ó ti buwọ́lu yíyọ ọwọ́ kílàńkó àwọn adarí Abuja Electricity Distribution Company, yún àjọ tí ó ń pinnáka ní Àbújá, AEDC, tí ó ti yọwọ́ kílàńkó wọn kúrò nínú ìjọba látàrí bí ó ti jẹ́ pé àwọn òṣìṣẹ́ wọn iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì lẹ́lẹ́yìí tí ó sì jẹ́ kí Olúùlú ilẹ̀ wa yún Àbújá àti Kogi tí ó fi mọ́ Nasarawa àti ìpínlẹ̀ Niger kí wọ́n wà láì níná bí tí wù kó mọ̀, tí ó sì jẹ́ pé àwọn òṣìṣẹ́ ọ̀hún náà ni wọ́n sọ wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn tí wọ́n sì lọ fún ìyanṣẹ́lódì ọ̀hún látàrí wípé wọn ò san àwọn owó àjẹmọ́nú àti àwọn owó oṣù wọn, gẹ́gẹ́ bí ìfiléde eléyìí tí ó wá láti ọ̀dọ̀ mínísítà fún agbẹnusọ fún mínísítà fún ọ̀rọ̀ ìmúṣagbára nílẹ̀ yìí yìí, ọ̀gbẹ́ni Abubakar Aliyu Ufem Uketi náà ni ó sọ̀rọ̀ ọ̀hún lánàá o, tí ó sì sọ pé ààrẹ Muhammadu Buhari náà ni ó ti wá buwọ́lu àwọn ìṣèjọba fìdíhẹ eléyìí tí wọ́n máa ṣe àkóso bí wọn yóò sì máa ṣiṣẹ́ wọn ní àti ọjọ́ dé ọjọ́ lọ́wọ́ báyìí. Ó ní àṣẹ ọ̀hún náà ni ó wà látàrí bí ó ti jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe adarí wọn ọ̀hún náà ni wọn kò ṣe dáadáa tó. Nígbà tí ó ń tẹ̀síwájú, ó ní ohun tí àwọn jọ fi ọwọ́ sí yíhun tí olóyìnbó ń pè ní Memorandum of Understanding náà ni ó jẹ́ pé mínísítà fún ọ̀rọ̀ ìmúṣagbára nílẹ̀ yìí, ìyún Gọdìjẹ̀dì Àgbà náà ni ó sọ, tí ó sọ pé ẹni tí ó jẹ́ alága fún àjọ apínnáká ìyún NERC Sanusi Garba àti ẹni tí ó jẹ́ adarí àgbà fún Bureau of Public Enterprises, Alex Okoli, tí ó fi mọ́ Comrade Joe Ajaero ní tí òun ṣojú fún àwọn ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n sọ pé àhá, bí ó ti yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n ṣe òun náà kọ́ ni wọ́n ṣe o. Nígbà tí wọ́n ń tẹ̀síwájú, kí náà tún sọ ńbẹ̀, ẹ wọnú ìwé ìròyìn Kaftan Post eléyìí tí ó jáde láàárọ̀ ìlọ, á sì máa sọ̀rọ̀ lórí ẹ̀. Tá a bá wí tán, ẹ péjọba. Ká tó wí eléyìí, Buhari. Ká tó wí tọ̀hún, Buhari. Kẹ́ ẹ tó gbé nǹkan kan jalẹ̀, Ọ̀ṣínbàjò.
Ọ̀ṣínbàjò.
Ẹ kinní kan o, Lai Muhammed.
Àbí?
Ẹ kinní kan o, Fáṣọlá.
Tàbí kí wọ́n tẹ̀ mọ́ fi ìka àlébù kán máa tọ́ka ẹ̀ sáwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan.
Àwọn gómìnà ìpínlẹ̀. Àjọ apínnákàì, wọ́n ti gbé e sọ́wọ́ àwọn kan. Àwọn ni wọ́n ń rí èrè.
Bẹ́ẹ̀ ni, lórí ẹ̀.
Adépẹ́jú, tó bá sì wò ó, ká ní pé àjọ apínnáká ìpínlẹ̀ Ọ̀yọ́ àbáwọn ìpínlẹ̀ míì ní bóyá IBEDC tàbí IBEDC tàbí BEDC yóò bí ní electricity distribution ní wọ́n bá sọ pé wọ́n lọ sí ìyanṣẹ́lódì, wọ́n lè pé àwọn èèyàn sanwó.
IBEDC. Àbí?
Àmọ́ tá a bá wo Àbújá, a rí wípé prepaid meter
Bẹ́ẹ̀ ló ń kálukú ń lò.
lọ́pọ̀lọpọ̀ ń lò.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká sọ wípé prepaid meter, àwọn èèyàn ò sanwó ni?
Àbí?
Àbáwọn èèyàn ò lóná?
Ẹni tí ò bá tiẹ̀ sanwó kò lóná náà.
Kò lóná ni. Ẹni tí ò bá sanwó kò lóná ni.
Kò lóná, kì í ṣe mítà.
Kì í ṣe mítà. Prepaid ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi rántí dáadáa, kọ́lọ́hún ó fi ayé kó fi rọrùn fún Barrister Wọlé Adébáyọ̀.
Àmín, àmín.
Ọbẹ̀ ibi tó tún lè dé, wọ́n tún ti increase tariff débi wípé n tá à ń lò lóṣù 2 tẹ́lẹ̀, ó ti di n tá à ń lò lọ́sẹ̀ 3 báyìí.
Ó lágbára.
Bó ṣe ń ọ̀sẹ̀ 3, kí mo tiẹ̀ ń pè ọ̀sẹ̀ 2, n tá à ń lò lóṣù 2, ó ti di ọ̀sẹ̀ 2 báyìí. Ní kò pẹ́ kò pẹ́, èmi rò pé láàrin ọ̀sẹ̀ tá a lò tán yìí ni mo sì ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú pé ah, kí ni yìí bó ṣe ń lọ fìfìfì ọmọ lágbára.
Ó lágbára.
Nígbà tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ ṣe báyìí bíi 10, 20.
Àbí? 20.
Bẹ́ẹ̀ iye tẹ́ fi ṣe nù still láì lo nǹkan kan.
tún lọ Fún ìyanṣẹ́lódì báyìí.
Kí ló wá dé? Ṣèjọba náà ni ò tún sanwó tiẹ̀? Aláwọ̀ ara wa là ń ṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwa ni o. Àwa ni. Kì í ṣe ẹlòmíì.
Òun rèé báyìí o, kì í sọwọ́ ìjọba.
Àbí? Wọ́n kú ti tà wọ́n.
Wọ́n tà wọ́n. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n tà tán.
Ọwọ́ àwọn kan ló sì wà Tán ẹ.
Àmọ́ àwọn tí wọ́n tà á fún, wọ́n ní 60%, ìjọba 40% péré ni wọ́n ní.
Ah.
Ọ̀dà, ẹ dákun, irú eléyìí báyìí, kí ni ká pè é?
Àbí kí láti sọ̀rọ̀ eléyìí
Irú àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ wọn yìí, bó o lẹ ṣe fẹ́ wọ́n máa jẹun?
Tán sì lẹ́bí, wọ́n lọ́mọ, wọ́n láya.
Pàápàá jùlọ àwọn tí ń gbé Àbújá, tó jẹ́ wípé, àbí ẹ̀gbọ́n tí mò ń sọ ni?
Àbújá.
Àní àárẹ̀ tí ó ṣèyàn ní tó jẹ́ pé bọ́ bá ṣe mí ní nísàlẹ̀ lọ bí 5,000, ó pẹ́ ẹgbẹ̀rún 10 Mo ti ná, ara ti yá.
Bẹ́ẹ̀ ní South West, 5,000, ẹgbẹ̀rún 10,000, ó pẹ́ tán. Bẹ́ẹ̀ ni, àmọ́ níbí kábí ẹnu adákẹ́ ni.
Tí ó bá sí pé Ọlọ́run kan gbá àwọn èèyàn, Ọlọ́run kan gbé èèyàn kan dìde tí mi ò mọ̀ rí, Tọ́kàn yẹ pé iṣẹ́ àṣeélẹ̀ tá a ti ṣe Tá a ti ṣe sẹ́yìn, tó mo kàn lọ bá wọn ṣiṣẹ́ kan gbà náà, mo lọ ṣiṣẹ́ o, ṣọ́ọ̀ṣì ni èmi kàn lọ ṣiṣẹ́ fọlọ́run tèmi ní kó bẹ́ẹ̀.
sẹ́yìn. Ẹ̀sìn kúrò.
Ní ẹ bá wá pè mí láàárọ̀ àná yẹn, ẹ̀rọ òbú ni àní ká appreciate yín ni mo rà, thank you, ah, ẹ ṣeun, God bless you.
Àná Wọ́n tún ṣàdúrà.
Wọ́n ń ṣàdúrà. Wọ́n ní ẹ dákun, ẹ send account number yín.
Wow.
Èmi èsì fẹ́ kọ̀ ọ̀rọ̀ sí pásítọ̀ lẹ́nu.
Tó bá tètè jẹ mọ́rọ̀ owó, tó bá ti jẹ mọ́rọ̀ owó.
Bí ọ̀jẹ̀ mọ́rọ̀ owó ni mo fẹ́ kọ̀.
Àwọn àìsàn kan wà tó jẹ́ pé tówó bá ti wọlé, yóò gbọ́nra ẹ lọ, yóò lọ gan láì lògùn.
Yóò kàn wá lọ.
Àmọ́ ara yín ṣáà.
Aṣáàdùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé alògùn àgbàbẹ́rẹ́ gbogbo ẹ̀ sì Ọlọ́run sì ní ọ padà. Àwọn tí wọ́n sì ṣe yegede wa náà, àwa rèé o. N tí mò ń sọ ni wípé
Kò sí tó ṣe wá o.
Tí ò bá sí ìyún, irú Àbújá tó jẹ́ wípé láì ẹni tí ń gba 500,000 l'Àbújá bí ẹni ṣẹrú ni.
lóṣù,
Kábọ̀sì nítorí àwọn tó jẹ́ pé ẹ fún ọjọ́ 100,000, ẹ fún ọjọ́ 50, ẹlòmíì gba 30,000.
Ní 35,000, 25,000 wà.
Owó tí ó sì fi wọ mọ́tò lóṣù yóò kọjá 25.
Níbo?
Still ẹ tún wá fún wọn lówó.
Kò dáa, kò dáa, ó kù díẹ̀ káàtó.
Gbogbo ẹ̀kọ́ níjọba, ẹ̀yà aráàlú, ẹ jẹ́ á wò báyìí o. Gbogbo ẹ̀kọ́ níjọba Ẹ jẹ́ àwa náà níbi níwọ̀nba ibi tá a wà.
Gbogbo ẹ̀kọ́ o.
Ó láwọn iléèwé kan tí mo ti ṣiṣẹ́ ríṣẹ́, àní tó jẹ́ wípé àní èmi ìwà mi ò da o, èmi náà mọ̀ pé ìwà mi ò sunwọ̀n.
Kò tiẹ̀ sí nǹkan téèyàn lè ṣe téèyàn fi lè tara lọ́rùn.
Ìwà mi ò sunwọ̀n.
Kò sí.
Kò torí tó o bá ti ṣe ohun tí mo mọ̀ pé kò yẹ kó o ṣe, kò sí bọ́jà pé wọ́n ló ń bọ́ mi lójoojúmọ́, èmi ò sọ.
Àbí bó ti yóò rí nu kéèyàn sọ kó sì
Ohun tó ṣe ni pé ọ̀ọ́dàwọ́ dúró. Gbogbo àwọn bí tí mo sì ti ṣiṣẹ́ ọ̀hún rè bá a ti sọ tó, èmi ò rọ́jọ́ kan kí wọ́n sọ pé gbàgbé máa lọ ilé ẹ̀.
Àbí torí wọ́n mọ rírì yín, àwọn iṣẹ́ takuntakun.
Wọ́n mọ rírì ẹ̀, wọ́n mọ rírì ẹ̀. Ká sọ ọ́ bẹ̀ kò pé á kú bẹ̀.
Àbí béèyàn sóòótọ́ yóò kú, bí òótọ́ náà yóò kú.
tí ò sì sòótọ́ Yóò padà kú.
Àbí?
Bírú àwa ìkú lọ́la báyìí ní ìsìn ẹ, Ọlọ́run ó gbà wá sọ́dọ̀.
Àbí?
Àwọn tí ò tó wà, wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó sì jù wá lọ, wọ́n ti lọ. Àwọn tó sì parọ́ náà, wọ́n ti lọ.
Àbí?
Ọmọ ìjọ ń kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, wọn bá tọ́lọ́run bá fún wa, ẹ jẹ́ á ṣe, ẹ jẹ́ á ràn ara wa lọ́wọ́, ẹ má jẹ́ á máa kóra wa sínú ìyọnu. Adépéjú, ìyọnu mórí tán kó àwọn èèyàn yìí sí. Àbí irú àwọn yìí, wọn ti di alátọrọ jẹ.
Àwọn ẹbí wọn gan Ipò wo ni káwọn ẹbí wọn gan wà, àwọn ọmọ àtìyàwó?
Wọ́n ti tọrọ lọ́wọ́ ọ̀tá wọn. Bẹ́ẹ̀ sì rèé, owó iléèwé rèé gọbọi ni. Dákun, tẹ̀ wájú torí àkókò.
Lójú ìròyìn Kaftan Post tí mo wà láàárọ̀ tòní, ibẹ̀ mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn aṣòfin àgbà ní kí ìjọba àpapọ̀ wá nǹkan ṣe sí òfin máwọlé tí UK gbélé orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé aṣòfin àgbà Nàìjíríà náà ti dá sí ọ̀rọ̀ fífi orúkọ Nàìjíríà sí àwọn sára àwọn orílẹ̀-èdè tí ilẹ̀ Gẹ̀ẹ́sì kò fààyè gbà láti ṣe ìrìn àjò sílẹ̀ wọn nítorí ẹ̀dà àrùn COVID-19 eléyìí tí a mọ̀ sí Omicron. Níṣe làwọn aṣòfin ilẹ̀ náà, aṣòfin ilẹ̀ yìí bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ tí ilẹ̀ Gẹ̀ẹ́sì gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wí, wọ́n ní láéláé pé kò sí ìdí kan pàtó tó fi yẹ kí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì tó fi yẹ kí wọ́n gbé ẹsẹ̀ lé orílẹ̀-èdè wa Nàìjíríà pé láéláé pa gbọ́dọ̀ wọ orílẹ̀-èdè àwọn lọ́wọ́ yìí. Tẹ́ bá fẹ́ kà ẹ́ lọ sójú ìròyìn Kaftan Post.
Wọ́n bá ti ṣe tán, dákun ká ti àwọn fásitì àní sórí ẹ jẹ́ tètè pa méjì yìí pọ̀ ní pápápá. Nínú ìwé ìròyìn Kaftan Post, àsùnwọ̀n Nàìjíríà tún já o pẹ̀lú 0.08% lélẹ́yìí tí ó sì jẹ́ pé iye tó pajúdé sí ní ọjọ́ Ẹtì iná ló jẹ́ $41.085 billion. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní 0.08% ọ̀hún lọ́jọ́ Jímọ̀ tó kọjá iná ni ó jẹ́ kí àsùnwọ̀n wa kí ó wá dúró sí $41.081 billion, lélẹ́yìí tí ó jẹ́ wípé iye tó fi dín tántán náà ló jẹ́ $33 million, yàtọ̀ sí 41.118 billion eléyìí tí ó jẹ́ pé wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ kó tó di ọjọ́ Ẹtì ọ̀hún. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ìròyìn tó kù nípa bí iṣu ṣe kú tí ọ̀bẹ ṣe bẹ́, ẹ̀wọ̀n ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ ìlọ. Bẹ́ẹ̀ sì rèé, nínú ìwé ìròyìn eléyìí tí ó ń bẹ ní ọwọ́ mi yìí, Ìfarajìn rẹ̀ ti mú ìyàtọ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari náà ni ó gbóṣùbà àràbàǹdẹ̀ fún Lai Mohammed lẹ́ni tí ó ń ṣe ọjọ́ ìbí rẹ̀ tí ó pé 70 ọdún ní òkè èèpẹ̀, lẹ́ni tí ó sọ wípé iṣẹ́ takuntakun ni bàbá ti ṣe fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Má bínú o, wọ́n ní Nàìjíríà tún ṣe àkọọ́lẹ̀ èèyàn mẹ́ta mìíràn tí ó ní ẹ̀yà Omicron. Center for Disease yìí, àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ìgbógun àrùn COVID-19 náà ni wọ́n ní pé wọ́n tún ṣiṣẹ́ àkọọ́lẹ̀ èèyàn mẹ́ta míì tó ní Omicron. Wọ́n ní àwọn èèyàn mẹ́ta òun náà ni ó jẹ́ kí iye àwọn tó ti ní Omicron báyìí kí wọ́n jẹ́ mẹ́fà, gẹ́gẹ́ bí ìfiléde léyìí tí adarí àgbà fún àjọ òun yìí ń fẹ́ Dayọ̀ Adétifá tí ó fi léde lórúkọ NCDC náà ni ó sọ wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí àrùn ọ̀hún lára àwọn èrò ọkọ̀ kan eléyìí tí wọ́n sọ pé wọ́n dé láti orílẹ̀-èdè South Africa nínú oṣù kọkànlá, bí wọ́n ti sọnù. Bẹ́ẹ̀ bá wá fẹ́ ka ìyókù, ẹ wọnú ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀ yìí lọ.
Lójúwé ìròyìn Daily Post tí mo wà báyìí, ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ASUU ti sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tó kàn pẹ̀lú bí ọ̀sẹ̀ 3 tí wọ́n fún ìjọba àpapọ̀ ti ṣe kù. Pẹ̀lú bí ọ̀sẹ̀ 3 tí ẹgbẹ́ ASUU fún ìjọba àpapọ̀ ti ṣe pé, ẹgbẹ́ náà ní òun ti bẹ̀rẹ̀ sí ní kàn sí àwọn iléèwé gíga tó wà ní orílẹ̀-èdè yìí, tí àwọn sì ti ń gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ lọ́nà àti rí dájú pé gbogbo àwọn iléèwé gíga náà di títì pa. Ẹbí ẹ kò bá gbàgbé, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún tí a wà yìí ní ẹgbẹ́ ASUU fún ìjọba àpapọ̀ ní gbèdéke ọ̀sẹ̀ 3 kí ó fi ṣe gbogbo ohun tí wọ́n ń béèrè fún. Bí bẹ́ẹ̀ kọ́, ẹgbẹ́ náà yóò lọ fún ìyanṣẹ́lódì. Ẹgbẹ́ ASUU tún sọ nígbà náà pé kí àwọn ará ìlú ó dá ìjọba àpapọ̀ lẹ́bi bí àwọn bá gùn lé ìyanṣẹ́lódì. Ẹgbẹ́ ASUU tún fi kún pé àwọn mú ẹ̀kọ́ tó yè koro lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí àwọn fásitì wa lè ní agbára láti figagbága pẹ̀lú akẹgbẹ́ wọn ní àgbáyé. Ààrẹ ẹgbẹ́ ASUU, Ọ̀jọ̀gbọ́n Emmanuel Osodeke, bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí. Nínú ọ̀rọ̀ tó sọ, ó ní ó ṣe ní láàánú pé pẹ̀lú bí ọ̀sẹ̀ 3 náà ti ṣe kù ní ọjọ́ Àìkú tó kọjá yìí, ìjọba àpapọ̀ kò sa akitiyan kankan láti fi ìdáhùn sí àwọn ohun tí wọ́n ń béèrè. Nínú ọ̀rọ̀ rẹ̀, láàrin ọ̀sẹ̀ yìí ni àwọn aládarí ẹgbẹ́ ASUU yóò máa kàn sí gbogbo àwọn fásitì tó wà nílẹ̀ yìí, tí àwọn yóò sì gbé ìgbésẹ̀ tó kàn lẹ́yìn tí àwọn bá ti fi ẹnu kò lórí ohun tí wọ́n fẹ́ ṣe. Tí a bá fẹ́ kà sí lórí ìròyìn, ẹ gbójúwèé ìròyìn Daily Post lọ.
Ẹ jẹ́ kí n ka eléyìí náà kó tó ka ti ọ̀rọ̀ mọ́ Dowen kó tó kà. Ebi ń bẹ lọ́dọ̀ rẹ.
Ó wà níbí.
Kó tó kà. Ẹ fún wa láàyè láti jẹ́ kí Àmọ̀tẹ́kùn lágbára sí i. Àwọn gómìnà náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ké sí ìjọba àpapọ̀ lẹ́yìn àwọn gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí náà ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ pé kí wọ́n dákun, kí wọ́n fún àwọn láàyè wípé kí Àmọ̀tẹ́kùn eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní àwọn ẹkùn wọn, ìyún ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ ní ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, pé kí wọ́n lè lágbára sí i. Wọ́n ní yàtọ̀ sí ṣakabula eléyìí tí àwọn Àmọ̀tẹ́kùn ń lò, eléyìí tí ò sì débì kan, pé kí wọ́n fún wọn láì àǹfààní láti lè jẹ́ kí wọ́n máa lo àwọn ìbọn bíi AK-47, bí àwọn ìbọn tó lágbára lójúnà àti lè jẹ́ kí ètò ààbò ní ẹkùn ọ̀hún kó ṣe bẹ́ẹ̀ kí ó lágbára sí i. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, òun náà tún sọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì ni ẹni tí ó jẹ́ Attorney General náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ nígbà tí wọ́n ṣe ọ̀sẹ̀ àwọn aṣòfin ti ọdún 2021 lélẹ́yìí tí ó wáyé ní Ìbàdàn, tí ó sì jẹ́ pé nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀ wájú, wọ́n ní tó tó kíni o. Ẹ̀wọ̀n ní ìwé ìròyìn The Nation kẹ́ ẹ lọ ka tó eléyìí tí wọ́n sọ.
Ojúwé ìròyìn Kaftan Post, mẹ́ta lára àwọn akẹ́kọ̀ọ́ tí Sylvester Oromoni dárúkọ wọn, wọ́n ti wà ní àkàtà àwọn ọlọ́pàá báyìí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló kéde bẹ́ẹ̀. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ Dowen College mẹ́rin ti wà ní àkàtà iléeṣẹ́ ọlọ́pàá lórí ikú akẹ́kọ̀ọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sylvester Oromoni tó kú láìpẹ́ yìí. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Hakeem Odumosu, ló sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn ti ṣe sọ. Odumosu sọ pé mẹ́ta lára àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún tí Sylvester dárúkọ wọn kó tó di olóògbé ti wà ní àkàtà ọlọ́pàá báyìí, tí wọ́n sì ràn àwọn ọlọ́pàá lọ́wọ́ nínú ìwádìí ikú ọmọ náà. Bó tilẹ̀ jẹ́ pé Ọ̀gbẹ́ni Odùmọ̀ṣù kò dárúkọ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́tẹ̀ẹ̀ta náà, ó ní gbòógì ni wọ́n lára àwọn afurasí. Bákan náà ló sọ pé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó ti ṣetán láti lọ síbi tí wọ́n ti fẹ́ ṣe àyẹ̀wò òkú akẹ́kọ̀ọ́ náà ní ìpínlẹ̀ Delta láti lè mọ kókó nǹkan tó ṣe okùnfà ikú rẹ̀. Àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ Dowen College tó kú ní ìlú Èkó, Sylvester Oromoni, ti bẹ agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà lọ́wẹ̀ láti bá àwọn gbé ilé ẹ̀kọ́ náà lọ sí ilé ẹjọ́ lórí ikú tó pa ọmọ wọn.
Fálànà ti wá kọ lẹ́tà sí ọ́fíìsì iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó tó ń ṣe ìwádìí ikú ọmọ náà lọ́nà àti tú iṣu dé ìsàlẹ̀ ìkòkò ọ̀rọ̀ náà. Tá bá fẹ́ kà sí lórí ìròyìn yìí, ẹ gbójúwò ìròyìn Kaftan Post lọ.
Ẹ wo Ká lè máa lọ gbé ìpè yín báyìí. Àwọn agbébọn tún ya bo agbègbè kan ní Imo, wọ́n sì gbẹ̀mí èèyàn méjì. Àwọn agbébọn eléyìí tí àwọn kan ò tí ì mọ̀ náà ni wọ́n ti gbẹ̀mí èèyàn méjì eléyìí tí wọ́n ya bo agbègbè Etekuru tí ó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ohaji Ẹ̀gbẹ́mà ní ìpínlẹ̀ Imo ní nǹkan bíi aago 4 àárọ̀ yìí, aago 4 àárọ̀ yìí ní ìdájí náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ya bo. Ẹni tó jẹ́ olórí agbègbè ọ̀hún, ìyún ọba Eze Kenneth náà ló sọ pé ó ní ó burú jáì, ó sì ti ké sáwọn ẹ̀ṣọ́ aláàbò pé kí wọ́n dákun, kí wọ́n gba àwọn kalẹ̀, àwọn tí wọ́n kó lọ, kí wọ́n gbá wọn gbà wọ́n. Wọ́n bà gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Kọ́lọ́run ṣàánú. Ẹ jẹ́ àdókè lọ́n bá padà dé ká máa wá gbé ìpè yín. À ń lọ.
À ń bọ̀ àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá.
Tọ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Àkókò rèé fún gbogbo ẹ̀yin aráalé láti máa pè wọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá dákun, ẹ má gbàgbé àwọn òfin eléyìí tí ń bẹ ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ti pè wọlé, ẹ dákọ yín àti ibi tí ẹ ti ń pè, Kẹ́ ẹ sì yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ dáadáa, tàbí kẹ́ ẹ tiẹ̀ kú òun bẹ́ẹ̀.
Mẹ́ta. àti ibi tẹ́ ti ń pè. dáadáa Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé yóò ṣàǹfààní fún àwọn tí wọ́n bá yín wò ó.
tó wà ń bẹ̀.
Ẹ̀kẹta ni wípé ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá Sẹ́nikẹ́ni.
sẹ́nikẹ́ni.
Wọ́n mọ̀lé yín o.
Wọ́n mọ nọ́mbà lé yín.
Ẹnìkan tí ẹ pè mí. Nígbà tí ó pè mí, ó ní wọ́n mọ̀lé yín o. Mo ní ah, irú ọkọ̀ wo tó rè?
Nagíjẹ́ tó dáa náà ni.
Ẹ lé, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Bàbá Lálẹ́sọ̀ láti Òṣogbo, bàbá Láìfọ̀ láti Òṣogbo.
Ẹ ṣeun bàbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sir.
Mo kí Adépéjú ọmọ wa ní ọ̀sán bí yìí o.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ọmọ wa ní dìbò.
Yes sir.
Mo sì kí ààrẹ orílẹ̀-èdè wa náà.
Àbí
Ẹ ṣeun.
Ààrẹ bẹ̀kọ́nà ni o.
mẹ̀kúnnù.
Ẹ ṣeun.
Ààrẹ ti bẹ̀kọ́nà ká bàtà ni mo kí o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Sáàmù. Mo kí yín, ẹ kú sẹ́ ọlọ́wà pẹ̀lú yín o.
Ẹ ṣeun. Àmín, àmín.
Ọdún tí ń bọ̀ yìí yóò ṣojú ẹ̀mí wa o.
Àmín.
Àmín o, àmín o.
Agbára Ọlọ́run, ayọ̀ láti ṣe o.
Àmín, àmín.
A ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù ọdún tí ń bọ̀ ló bá wa láyọ̀ àtàláfíà.
Àmín o, àmín o, àmín o.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, bàbá aláìbọ̀dé lọ́sọ̀ láti Òṣogbo.
Ẹ ṣeun bàbá.
sir.
Tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ tí àwọn ọmọ tí mọ́tò lọ kọlù ní Èkó.
Ní lẹ́kọ̀ọ́.
Tí mọ́tò lọ kọlù lẹ́kọ̀ọ́ tí àwọn lásìmọ̀ tí wọ́n lé ọlọ́kọ̀ yẹn ni mo fẹ́ sọ. Ọlọ́ba kódà kókó mọ̀ jẹ́ kí àwọn ọmọ wa ó sì rìn.
Àmín.
Ṣùgbọ́n nǹkan tó kà fẹ́ sọ ni pé gbogbo àwọn tí wọ́n jẹ́ bí agbófinró gbogbo kárí Nàìjíríà wa yìí, ó yẹ kí wọ́n máa dá wọn lẹ́kọ̀ọ́, kí wọ́n bá wọn sọ̀rọ̀ láti máa ó dà kí wọ́n bẹ̀rù aráàlú gan. Tí wọ́n wà fún ni pé kí wọ́n dáàbò bo aráàlú.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n kàn máa ṣèfẹ́ ara wọn ni. Kò yé mi bí ìgbà míì gan wà tí adájọ́ gan bá dájọ́ kan, tí ẹ bá ní wọ́n ṣe lé wọn àní ṣe.
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ ní tó máa ṣe.
Ní ìmọ̀ bóyá adájọ́ gan bóyá wọn lágbára máa ní bíjọba gbogbo wọn láyà ni kò yéèyàn.
Kò tiẹ̀ wá yé wa gan
Ó dàbí pé kí àwọn ìjọba kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀, kí wọ́n bá dá wọn lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni.
Lórí ní ti báyìí, àwọn ọmọ tí wọ́n lọ́kọ lè ṣe, àwọn ọmọ yẹn lè ṣe báyìí, àwọn òbí wọn lè ṣe wà nù wàhálà báyìí kékeré.
Wọ́n ti wà nù wàhálà o.
Ọlọ́ọ̀bá yóò wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín, àmín.
Ti Lai Mohammed akíwọ náà, ó ṣe kódà ó gbìyànjú. Ààrẹ ti kí pé ó tí àìga àlegbàgbé rẹ̀ ní Nàìjíríà tó bá lọ tán, ó wà pẹ́pẹ́pẹ́, ìjọba wọ́ọ̀tà á sì máa rántí ẹ̀ náà ni. Tó wà lè sọ pé kò ṣe dáadáa, ó ṣe dáadáa gan ni gan ló ṣe dáadáa. Àmọ́ yẹn adúpẹ́ lọ́wọ́ yẹn.
Ẹ ṣeun sà.
Tó ọlọ́wà pẹ̀lú yẹn lẹ́ẹ̀kan sí ọlọ́wà ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àmín, àmín.
Bàbá aláìmọ̀ ìdúró láti ṣògbó.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun sà.
Hello, ẹ káàárọ̀. Hello.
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 Ẹ káàárọ̀ sà. Yes sir. Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ bá wa gbóhùn sókè díẹ̀. Tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀? Ṣákí ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ wọn ọ̀rọ̀ bàbá jódi gòdògbà kì í bá ní bà sábàrí tẹrú tọmọ ní bá ní bológun ọmọ ológun wọn ní kárí àsábàrí wọn ní kọjá bó bá di ọjọ́ ìjà ẹran ní sádàbàrí bó bá di ọjọ́ eré ẹran ní sólógun ẹ̀ ńlẹ́ ń bẹ̀ wọn o.
Bàbá mẹ̀kúnnù.
Yes sir.
Akó ètò.
Yes, sir.
Ẹ ṣeun sà.
Ẹ̀yin la rí kí o.
Ẹ ṣeun, àdúpẹ́.
Tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ àbí?
Hello.
Hello.
Ohun tí ẹni tí àwọn security gómìnà Èkó tó ní kí ọmọ kojú àwọn yẹn rí. Ilé ẹni wọ́n ń ṣe ní ìwà tó ní kí ọmọ ogun ni wọ́n ń hù nìyí.
Hello.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n pé lọ́jọ́ kìíní àná ẹgbẹ́ aláǹṣẹ́ ní asọ̀rọ̀ bàbá Lai Mohammed ní gbogbo nǹkan aburú Nàìjíríà òun ó pe ọjà lọ́dọ̀ tiẹ̀ náà ni. Òun wọ́n fi ní àwọn yọ orúkọ orílẹ̀-èdè kó nínú àwọn tí wọ́n ní àmọ̀ wọ orílẹ̀-èdè kẹlá gbáyé àwọn kẹ́ni ó ṣe rí bẹ́ẹ̀. Ìjẹ́ sílé tí wọ́n bá da sí wọn oníjókòó lé wọn.
Ẹ ṣeun. Ojú Ojú òpó yìí ọ̀dà látọ̀dọ̀ yín.
Ẹ ṣeun sà. Àmọ́ tí yọ́n tá a tẹ̀ fẹ́ yọ.
A sì ti yọ ohun tá a fẹ́ yọ ń bẹ̀. Ọ̀rọ̀ ni ó sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ni ó sọ. Àmọ́ èmi fẹ́ ká darí ọ̀rọ̀ yìí sí tọ̀rọ̀ àwọn àjọ apínnáka lélẹ́yìí tí ó jẹ́ pé ìjọba sáà kọ́ ní sanwó wọn báyìí.
Àbí bẹ́ẹ̀, ìdá 40.
Ìdá 40 péré ní tìjọba ní tìjọba ń bẹ̀.
ló lọ sọ́dọ̀ ìjọba. Kí ló wá dé?
Ọ̀dà kí tó nìdí o tí wọn fi sanwó wọn.
Àbí kí nìdí abájọ?
Ẹ̀lú, ẹ káàárọ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀? Àbá àbá wọ́n dàbí ẹni pójú òpó yìí kò fi bẹ́ẹ̀ dáa tó láàárọ̀ yìí.
Àfi bẹ́ẹ̀ gbọ́n tààrà náà.
Tó kí nìdí tí wọ́n fi sanwó wọn?
Kí nìdí gan-an?
Tá a bá ní ká wo ti ọ̀rọ̀ Sylvester, a ti sọ̀rọ̀ lórí ẹ̀.
Oromoni. Bẹ́ẹ̀ ni.
A ti sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́pọ̀.
Àti sọ sọ sọ.
Àmọ́ a dúpẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá Wọ́n ń ṣe takuntakun.
Wọ́n ń ṣe takuntakun. Bẹ́ẹ̀ ni.
A mọ̀ pé wọ́n ó ṣèwádìí débi tí tó lápẹẹrẹ.
Wọ́n yà ṣe o kó kúnná. Bẹ́ẹ̀ ni.
Tí àwọn LASTMA nípínlẹ̀ Èkó náà ṣe rí, abẹ́jọba àpapọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ là fi pàmùkùrù pẹ̀lẹ́.
Àtijọba ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lẹ́.
Irù tó bá gán síyàn lórí nǹkan ọmọkùnrin, èèyàn gbọ́dọ̀ fi wàdùwàdù pa o.
Sùúrù ni. Sùúrù.
Torí wípé ẹ bá sì béèrè pé torí kí ni wọ́n ṣe ń wọ́n wà nǹkan sọ.
Àbí.
Wọ́n ṣe in fact, nígbà wọ́n bá gbé kalẹ̀ báyìí Nígbà wọ́n bá gbé kalẹ̀ báyìí, ó lọ́jọ́ kan tá à ń lọ, à ń bọ̀ wá láti ìpínlẹ̀ Ondo wá sí Àbújá.
Àríwísí kan yóò wà. Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá ẹ̀ tí mo dúpẹ́ tọ́lọ́run ṣe mí lóníròyìn, mo wá dúró báyìí, mo jókòó ní mọ́tò, mo ń wo bí wọ́n ṣe ń ṣe àwọn ọlọ́kọ̀ ọ̀hún. Ọlọ́kọ̀ wa tún wá lọ fún wọn ní ó fún wọn ₦100, múrí 5, wọn láwọn ọgbà. Ó fún wọn ní 200 náírà, wọn láwọn ọgbà. Àfìgbà wọn wá ní àfi tí ó bá san ₦1,000, mo kàn wò báyìí.
Ó lágbára. Iṣẹ́ tó sì yẹ kán ṣe, Wọ́n yọkọ̀ wò.
wọ́n ṣe o. Wọ́n yẹ̀wé ọkọ̀ wò, wọ́n ṣe nǹkan kan o.
Owó ìṣá ni ṣá.
Kí ló kan ọlọ́pàá níbi pé táyà ọkọ̀, pé táyà ọkọ̀ yìí yóò ti expire? Kí ló kan ọlọ́pàá níbi expiring?
Ṣíṣe wọn ni. Ó lágbára.
Mo kàn dúró báyìí, mo ń wò.
Fi kó àwọn èròjà ìbọn gbogbo ẹ̀ wọlé gan wọn ní mọ̀.
Làwọn èèyàn ń bẹ̀ wọ́n. Àwọn èèyàn ń bẹ̀ wọ́n láti ṣe kinní kan. Mo wá ṣe báyìí, mo wá lọ bá ọlọ́pàá, mo ní, "Sir, is this what you ought to do?" Wọ́n ní, "Who are you?" Kíní kan kíní kan. Mo ní, "You cannot say who am I. Ẹ lè béèrè pé irú èèyàn wo ni mí? Ṣé iṣẹ́ yín rè?"
Ṣójúṣe yín rèé.
Ìbéèrè tí mo béèrè ni pé ṣé ìwé ọkọ̀ lẹ yẹ̀wò yí àbí kíní kan kíní kan?
Ó lágbára.
Mo bá padà lọ.
Ọlọ́pàá.
Bó ṣe ń sọ̀rọ̀, mo wá padà lọ. Mo rò pé ó wá ti ń wò pé ẹni tó wá sọ̀rọ̀ yìí kò mọ ibi tó máa já sí.
Mọ ibi tó máa já sí.
Ó ṣàfagídí gbowó yẹn lọ́wọ́ onímọ́tò yẹn. Ó gba ₦500 lọ́wọ́ onímọ́tò. Bó ṣe wá gbà, onímọ́tò wá dé inú mọ́tò wọn sọ pé, "Ah, ẹ mà ṣe wọn, wọ́n ṣe máa ń ṣe nìyẹn, kíníkan kíníkan."
Ẹ wo iye ọkọ̀ tó máa gba owó lọ́wọ́ wọn
Ẹ sì wo iye ọkọ̀ tí wọ́n gbowó lọ́wọ́ wọn. Irú yìí o, àní wọ́n tún fi igi na gíláàsì mọ́tò ẹnìkan. Èyí ò ń lọ, wọ́n sì mú
Àwọn agbófinró tó yẹ kó wọ́n gbófinró.
Kọ́lọ́wọ́n ṣàánú wa ni o. Ẹlú ẹ káàárọ̀. Ẹlú ẹ káàárọ̀.
Ẹ bá wa yẹ̀rọ mọ́ màwòrán yín sílẹ̀.
Hello.
Ẹlú ẹ káàárọ̀, wà ń gbọ́ yín sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ pé tó.
Ẹ ṣeun sà.
Ẹ wá.
Ẹ tẹ̀wájú.
Èmi ni Babalọlá Ọ̀túnba láti Ìyàwórè.
Ẹ tẹ̀wájú, bàbá.
À ń gbádùn ètò yín.
Ẹ ṣeun sà.
Ọlọ́run fún ní agbára o.
Àmín.
Ẹ lè máa tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Orí ètò yín, à ń gbádùn yín dáadáa.
Ẹ ṣeun sà.
Àdúpẹ́ sà.
Ilé-iṣẹ́ yín ò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Àmín o.
Nǹkan tá a fẹ́ sọ, a dúpẹ́ lórí ètò tí ẹ gbé wáyé.
Ẹ ṣeun sà.
Kò sí ìfẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fa. Kò sí ìfẹ́ rárá. Tí ìfẹ́ bá wà, kò yẹ kí àwọn jẹ́ olórí ibì kan káwọn fìyà jẹ òṣìṣẹ́ wọn.
Àwọn òṣìṣẹ́ wọn, ẹ ṣeun.
Ẹ náà wo bí nǹkan ti ń lọ lórílẹ̀‐èdè. Ẹ tó àyè kí wọ́n máa jẹ wá lówó, kí ni wọ́n fẹ́ jẹ? Àwọn tí wọ́n lọ́mọ, wọ́n níyàwó.
Bẹ́ẹ̀ ni, wọ́n lẹ́bí, wọ́n lára.
Àwọn náà ní bùkátà tí wọ́n gbọ́. Ẹ jẹ́ ká pèfẹ́ wá sí orílẹ̀-èdè wa. Tífẹ̀ bá wà, oníṣirò nǹkan bá wọ̀nyí, gbogbo ẹ̀ ó lè máa lọ bó ṣe yẹ kó lọ. Àìsífẹ́ nífa Ọlọ́run bá a ṣe o.
Àmín.
Ẹ ṣeun.
Àmín, ẹ ṣeun sà.
Ọlọ́run.
Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́ ọ̀rọ̀ nu.
Bẹ́ẹ̀ ni.
Ní tí mo wá ń sọ bọ̀, nígbà tá a sì dọ́dọ̀ àwọn kan, jẹ́jẹ́ mọ̀ pé àwọn yìí ń kọ́lọ́wọ́n bá mi bless àwọn ọlọ́pàá yẹn.
Àmín, àmín.
Ah, Ọlọ́wọ́n ó tún bá mi bless yín.
Àmín.
Ẹ̀yin ọlọ́pàá yìí, Ọlọ́wọ́n ó tún bá mi bless yín sẹ́.
Àmín o, àtẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́.
Ọlọ́wọ́n ó bùkún yín. Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ yín bí iṣẹ́. Ẹ jẹ́ mọ̀ pé nígbà tá a dọ́dọ̀ wọn, wọ́n bá onímọ́tò yẹn sọ̀rọ̀. Ó ní kìnìkan kìnìkan, "How are you?" "I'm fine." "Hope you are good." "No problem. Where is your particular?" Ìyẹn gbé particular ní, "This your particular is has expired." Ìyẹn particular expire ní last month. Why have you, kí ló dé tó ti ṣe? Ìyẹn wá ní pé òun ti béèrè fún pé àmọ́ ó wá fìwé tó fi béèrè fún. "Ah, that's good, God bless you." Ó sì ní àmọ́ lọ.
Wọn sì gbowó lọ́wọ́ wọn.
Àníyàn tiẹ̀ tó fẹ́ fún wọn lówó. Wọ́n ní kó má worry pé Ọ̀gá wa ní pé èlé ló pa gan tó fẹ́ fún wa.
Kó má ṣe yọnu.
Mo ní, "Ah."
Èló tí wọ́n ń pa lóòótọ́?
Mo ń wò pé As in, ọkàn mi wá ń ṣàdúrà fún ṣé bọ́lọ́pàá rèé?
Èló ní? Bó ṣe yẹ kó máa ṣe nù, Àbí?
Ṣé bọ́lọ́pàá kan rèé tá a fi yan gan? Ó béèrè lọ́wọ́ onímọ́tò yẹn pé èló gan ló pa?
Àbí?
Èló ló pa?
Kó tó tọkọ̀ ṣe, kó tó ra gbá, kó tó ra wo,
kó tó repo, kọ́mọ tó jẹ, kíyàwó tó mu.
Àwọn kan wá máa gbà lọ́wọ́ wọn díẹ̀díẹ̀ nítorí èjì tere.
Wọ́n sì máa sọ pé ẹ̀yìn kí ni ìbáwọn ẹ jẹ́ á máa wòra. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí kì í ṣèjọba.
Bẹ́ẹ̀ ni, àbí ṣé Buhari ló wà lójú títì?
Àbí ṣé Buhari ní bẹ lójú títì?
Àbọ̀sibàjò àbí Lai Muhammed?
Irú àwọn AEDC báyìí ní ìsìn, ṣé Buhari ní sanwó wọn?
Ó yà mí lẹ́nu.
Àbọ̀sibàjò ní sanwó wọn? Àbí Lai Muhammed ló tún ní wọ́n mọ̀ sanwó?
Àbí?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe fúnra wa.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí èèyàn fúnra wa gan.
Ẹ má bínú, ẹ̀yin tí ẹ̀ ń pè òun ó ń rebété ni o, kì í ṣe ọ̀dọ̀ wa hàn yín. Ẹ̀ náà rí i pé mò ń fojú mò ń wojú táàbù.
Ojú Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́hún ó ṣàánú wa.
Àmín.
Ẹ jẹ́ kí, gẹ́gẹ́ bí bàbá wọn ṣe sọ láti Yàwórì, ẹ jẹ́ á pèfẹ́ wọlé.
Kífẹ́ padà sórílẹ̀-èdè wa.
kífẹ́ padà Ẹ̀yin náà wò àsìkè ọjọ́ kan péré, ẹnìkan sọ pé sọ́tán, ká nípa àti gbowó, ká nípa àti faramọ́ àwọn.
Ó lágbára.
Kí la bá lọ, kí la bá bọ̀, kí ló fi jọra wọn?
Kí nìdí rẹ̀ tó fi ní kẹ́ ẹ fi faramọ́ àwọn gan? Tẹ̀lé bá wọn ṣe àwọn ìwà bàjẹ́.
Ntí ẹ ń bò, ká lè mọ́ bá wọn bò.
Ah, ah.
N tà ń sọnù.
Ó Kí la gbé, kí la jù?
Kí la gbé lọ, kí la gbé bọ̀? Àìnífẹ̀ẹ́ ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó burú jáì.
Ó burú.
Ó burú jáì. Ẹ̀yin aráalé, ẹ dákun, ẹ má gbàgbé, ẹ gbé polówó ọjà wá sórí ètò yìí, torí polówó ọjà báyìí ń lagún mú owó.
Ó ń lagún mú owó.
Ọjà tá a bá sì kọ́, tá a bá polówó ẹ̀, béèyàn bá tà, yóò padà polówó ẹ̀.
Ẹni tó bá sì mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti ń là.
Yóò sáré kú ni. Ẹ nílò ọjà yín ní gbàǹjo o.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run bá mi lò, ọdún ló sì dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn discount ní bẹ́ńlẹ̀.
Ó wà rẹpẹtẹ.
Ẹ̀dínwó lẹ́dínwó lẹ́dínwó lẹ́dínwó. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣàìsàn ọdún, ẹ tẹ́ fẹ́ pè wá, ẹ pè wá.
Àbí? Kérésì.
Kérésì.
Christmas Carol.
ẹ pè wá. Christmas carol, ẹ pè wá.
Á wà.
Ẹ̀yin tẹ́ fẹ́ pè wá fún MC náà, pé ara kọrin.
Ibikíbi.
Ibi tí ó wù Àti Amẹ́ríkà o.
À ń bọ̀. Bẹ́ẹ̀ni, àti Canada o.
Kódà níbi tó ti ẹ̀ tó wá dáa dé, ẹ tẹ́ bá fẹ́ ṣe program ní Canada, ẹ a tún ní ẹ̀ka kan. Bẹ́ẹ̀ fẹ́ ṣe ní ìkòsíbi tẹ́ fẹ́ ṣe ní orílẹ̀-èdè àgbáyé táwọn èèyàn wa ò ní wá bẹ̀. Jẹ́ ọ̀tán.
Ó tán.
Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́.
Àbí?
Ẹ gbé polówó ọjà yín wá. Ẹ lè pè wá lẹ́yìn ètò. Bẹ́ẹ̀ bá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, Kaftan TV Yorùbá ní Facebook, Kaftan TV Yorùbá ní Instagram, kò síbi tá a ti ń dá yín lóhùn.
Á dá yín lóhùn. Instagram.
Bẹ́ẹ̀ bá rò pé àfẹ́ bá dókítà sọ̀rọ̀, nọ́mbà mi rèé o: 080 34 86 53 42 Tàbí kẹ́ ẹ pè 081 167 862 99.
080 34 86 53 42. 081 167 862 99.
Ẹ jẹ́ àgbèpè ẹyọ kan sí ká tó máa lọ. Ẹlú, ẹ káàárọ̀. Orí bété ojú òpó òun náà ló ń ṣe bẹ́ẹ̀ tí kò fi bẹ́ẹ̀ dáa tó.
Ìyẹn náà ti Jẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ tòní.
Ẹ dákun, ẹ já nífẹ̀ẹ́ ara wa.
Bẹ́ẹ̀ ni.
Abẹ́yìn.
Ìfẹ́ làkọjá òfin.
Ìfẹ́ làkọjá òfin o. Láì sífẹ̀ẹ́, kò sí ohun tá a lè ṣe.
Kò sí.
Ìwọ tó o sì wà ń jọba lónìí, níta kúkú ń sọ náà tó kúkú bí nínú.
Bẹ́ẹ̀ ni, a sì ní yé sọ.
A ní yé sọ. Ọ wà ń jọba lónìí, ayé ń rí ọ.
Àbí?
Rántí pé àwọn kan ti lòjọba ìlànà.
Àwọn dà lónìí?
Àwọn tí wọ́n ń sọ pé, tí wọ́n ń pe àwọn pensioner, tí wọ́n ń pè wọ́n lókù lọ́jọ́ kìíní àná.
Páwọn àlàyé tí gbowó tán, àwọn òkú náà fẹ́ máa gbowó.
Táwọn àlàyé tí gbowó. Àwọn dà lónìí báyìí?
Àrí wọn mọ́ o.
Àwọn dà.
Mélòó láyé ọ̀hún?
Àwọn dà. Ẹ ṣe jẹ́ akọ́gbọ́n. Ẹ ṣé torí pé kò tí ì kàn wá? Mo kọrin kánjọ́ kìíní àná, Adépéjú. Ẹ̀ta bá ní kò kàn wá, kò kàn wá, ó lè kan ẹni tí ó kàn wá la fi ní ká má fi tí ọ̀dà kan yàn kan. Saheed Òṣùpá lọ́kọrin o.
Ọ̀rọ̀ ńlá ni.
Tàbá ní kò kàn wá o, a ò lè sọ, ó lè kan ẹni tó kàn wá La fi ní ká má fi ń tí ò dáa kan yàn kan, ó lè kan ọmọlàkejì kó kan níṣẹ́.
Tó kàn wá. Ìfọ̀rọ̀dára tó lágbára tó kún fọ́pọ̀lọpọ̀ ìṣítí.
Tọ̀ adúpẹ́. Ìṣítí ni. Ẹ yá ṣe bẹ́ẹ̀, jẹ́ a máa tẹ̀ wájú fún tòní. Adépéjú, dágbére àkókò
Ẹ̀yin aráalé, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti pè wá sórí ètò lónìí. Ẹ̀yin tẹ́ ẹ sì láǹfààní, ẹ̀wẹ́ mọ́ bínú orí bó ṣe jẹ́ lénìí ni. Ẹ pàdé wa lọ́la láago 11 sí 12. Èmi àti dókítà Ọlámídé títí ìgbà náà lèmi Adégbìtẹ́ Adépéjú ń dágbére fún yín pé káfíńre àti ayọ̀ káfí pàdé ní ọ̀la. Ó dàbọ̀.
Jẹ́ títí ọ̀la tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ààrẹ mẹ̀kúnnù káfàtà náà lóyún ó ń dágbére fún yín. Ìyún ojúlówó ọmọ ẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò lùdèrè ń jọ sí oníjọba òfìjọba kingdom. Èmi mo sọ fún yín pé ká tún fèrè àti ayọ̀ pàdé. Ẹ̀sìn má gbàgbé lórí ètò Sówónyá lọ́la. Ẹni tá à ń gbé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní mọ́tò tàbí ẹ̀yin tẹ́ ẹ ń gbèrò láti rọ ọkọ̀, ẹ gbọ́dọ̀ wo ètò Sówónyá tọ̀ láwọn láago 3 sago 4.
sí 4.
Títí ìgbà náà, ó
dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Agbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde.